Mo kí n pẹ́ kú dédé ìwòyí, gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Àánú Olódùmarè ò ní fẹnìkọ̀ọ̀kan wa sílẹ̀. Àánú Olódùmarè kọ́rọ̀ gbà yí wa ká. Àánú Olódùmarè kó máa bá wa gbé, kó wà pẹ̀lú wa títí ayé àìnípẹ̀kun. Kò sábà sí nǹkan tí ẹ̀dá nílò láyé ju àánú lọ. Wọ́n ṣàánú fẹ́ni tí wọ́n ṣàánú fún, Bíbélì ló wí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe nítumọ̀ nínú ìgbésí ayé wa, ìgbésí ayé tá ń lò lójoojúmọ́, èyí tá ń lò látìgbàdégbà, àwọn èèyàn tá ń bá ṣe, àwọn èèyàn tí ń bá wa ṣe. Gbogbo ayé kọ́ nínú wa ó dùn sí, gbogbo ayé kọ́ ni inú wọn ó dùn sí wa. Gbogbo ayé kọ́ la lè bùn ní nǹkan, gbogbo ayé kọ́ la lè gba nǹkan lọ́wọ́ ẹ̀. Lélẹ̀ tó túmọ̀ sí wípé àánú làjọ ń rí gbà lọ́wọ́ ara wa, àánú ọ̀hún kò ní dásẹ̀ nínú ayé wa. Àkàndá ọ̀rọ̀ Awikonko ló kọ mi, Àjàó àrò ni mi kóńkó aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé lẹ́ẹ̀kan sí i. Lónìí mo fẹ́ sọ̀rọ̀ nípa bàbá wa Kábíyèsí Òtútù bí Ọ̀sùn, Ọba Adékúnlé Aromọláràn, Ọwá Ọbọ̀kún tilẹ̀ Ìjẹ̀ṣà tó gbèsè, Ọwá Ọbọ̀kún tilẹ̀ Ìjẹ̀ṣà tó fẹsẹ̀ pa, Ọwá Ọbọ̀kún tilẹ̀ Ìjẹ̀ṣà tó wàjà. Kábíyèsí, nbí tẹ́ wà lónìí ilẹ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe rò ó kọ́ ló ṣe rí ni. Kò pẹ́ tí kábíyèsí wàjà, kò pẹ́ tí ilẹ̀ bàjẹ́, kò pẹ́ tí òpó yẹ̀ ni mo ti ní lọ́kàn wípé n ó ṣe ewì láti ṣe àkóónú ìtàn ìgbésí ayé kábíyèsí ọba Aromọláràn àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ káwọn èèyàn ìlú ó mọ̀ nípa wọn. Ṣùgbọ́n ó jẹ́ṣẹ́ ìwádìí ńlá tí mi ò tí ì ráàyè fún. Ajá àjò tí kìí jẹ́ kọkùnrin ọlọ́mú, àdìkún àdìkún tí jẹ́ kẹ́rù wèrè ọ̀pọ̀, àti àtijẹ́ àtimu tó jọ́ tọ̀tọ̀ ọ̀rọ̀. Ṣùgbọ́n mo fi sẹ́gbẹ̀ẹ́ ọkàn mi kan pé kọ́lọ́hún ó dá mi sí. Bí n bá lóore ọ̀fẹ́, n ó ṣe àkóónú ẹ̀ torí pé òun ni yọ́ wà fún àrọ́mọdọ́mọ títí dẹ̀yìnwá ọ̀la. Ìjẹ̀ṣà òṣèré òǹlẹ̀ òbè, ọmọ ẹlẹ́ni ọwá, ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, mo kí gbogbo yín pé kú ara fẹ́ra. Kábíyèsí ọ̀sán kú, kábíyèsí wálé ayé, wọ́n ráyé wá, wọ́n ráyé gbé, wọ́n ráyé lò, wọ́n ráyé ṣe. Ọdún 42 lórí ipò, ó kò ní kèrémì. Kábíyèsí sùn pẹ̀lú àwọn bàbá wọn lọ́mọ ọdún 96, lélẹ̀ tó túmọ̀ sí pé bàbá rí ilé ayé gbé, wọ́n rí ilé ayé ṣe. Kábíyèsí dépò àwọn baba ńlá baba wọn lọ́dún 1982, nígbà tí ìpínlẹ̀ Ọ̀ṣun ò tí ì mọ̀ pé òun ò wù jáde, táwa gangan tá a wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ò tí ì mọ̀ wípé ìpínlẹ̀ Èkó jáde tí yóò máa jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ni gbogbo wa wà. Ìpínlẹ̀ Ọ̀yọ́ láti kàwé àkọ́bẹ̀rẹ̀. Gbàtà déléwé girama, òun náà ni wọ́n yọ ìpínlẹ̀ Ọ̀ṣun jáde. Lélẹ̀ tó túmọ̀ sí pé ara fáńfàtìmọ́ wà, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ní ṣe Ọ̀yọ́ náà ni wá. Bàbá wa wí báwọn. A ti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa ìtàn Ìjẹ̀ṣà, nípa ìtàn ìlú Iléṣà, nípa Ọwá Ọbọ̀kún. Ṣùgbọ́n mi ò ní pẹ́ púpọ̀ lórí ètò yìí. Ìdí ni pé mọ́kàn wàá fi sàmì ni, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ yóò padà wáyé. Ṣùgbọ́n eléyìí tí mo fẹ́ fi sàmì, mo fẹ́ kó jẹ́ kó fìdí ìtàn múlẹ̀, kó wà nínú àkọsílẹ̀ ìtàn pé nígbà báyìí arántí ọ̀kan Lára àwọn ọba tí wọ́n jẹ́ ọ̀mọ̀wé, ọba àkọ́kọ́ tó kọ́kọ́ kàwé gboyè PhD lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ni bàbá wa Ọba Adékúnlé Aromọláràn ṣe. Mímọ̀ bọ́yọ̀ ti ka àwọn ìwé tó jáde ní iléeṣẹ́ ìtẹ̀wé Aromọláràn rí. Àwọn ìwé tó jáde ń bẹ̀ yóò ti lé lọ́gọ́rùn-ún, ṣùgbọ́n eléyìí tí bàbá wa kọ gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ yóò ti lé ní 14 dáadáa, lélẹ̀ tó túmọ̀ sí pé ọ̀jọ̀gbọ́n òǹkọ̀wé ni bàbá, ọ̀mọ̀wé sì ni wọ́n. Ṣùgbọ́n ipò ọba a máa dá àyàn lọ́wọ́ kọ́ fọ́pọ̀lọpọ̀ nǹkan. Látìgbà tí Ọba Adékúnlé Aromọláràn ti jẹ Ọwá Ọbọ̀kún tilẹ̀ Ìjẹ̀ṣà, ìdàgbàsókè ọ̀tun lóríṣiríṣi lọ́wọ́lẹ̀ Ìjẹ̀ṣà wá. Àwọn Iléṣà, ìlú Iléṣà, wọn ò lè sọ fún mi pé báwọn ṣe wà lọ́dún 1982 tí bàbá gàpèrè tí wọ́n gùn tẹ́, òun náà làwọn sì ṣe wà títí dòní. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti yí padà. Ìgbà ọ̀tun ti délùú Iléṣà. Àdúrà tákàn fìràn ìlú Ìjẹ̀ṣà, ìlú Iléṣà àti ilẹ̀ Ìjẹ̀ṣà lápapọ̀ lọ́wọ́ ni pé ẹni tí ó padà wá dádé, ẹni tó rí ọ̀yàn fún wa nílẹ̀ Ìjẹ̀ṣà gẹ́gẹ́ bí Ọwá Ọbọ̀kún tuntun, Ọlọ́run ó jẹ́ kó jẹ́ ẹni tí yóò tùlú lára, tí yóò dẹ̀lú lọ́rùn, ẹni tí yóò mú oyin àtadùn wọ̀lú Iléṣà, ẹni tí yóò mọ̀lé àṣeyọrí rere tí bàbá wa Adékúnlé Aromọláràn ti ṣe. Fídíò kan ni mo bá pàdé níbi tí àwọn èèyàn ti àwọn ìjòyè láti ìlú Iléṣà tí wọ́n ti wá sílé Odùduwà, èyí ò láàfin Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, Ọba Adéyẹyè Babátúndé Àkàndé Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, kábíyèsí Ọ̀jájá tó fìdí ọlọ̀tẹ̀ jálẹ̀, ayíkítí ogun, ètírì ogun, onítòkè làrẹ́ lágbèfẹ̀ níjà, oníkòtí dúdú abẹ́yọkùn lọ́rùn, ayíkítí ogun ọlẹ́sìn 16 tí mẹ́jọ ń joko tí mẹ́jọ ń ṣaláìrí jẹ, igbákejì Àdìmúlà, Ọ̀ọ̀ni Àdìmúlà gangan, òòṣà gangan, kábíyèsí o. Láti wá bá kábíyèsí yọ̀, wọn ò wá túfọ̀ wípé bàbá wa Adékúnlé Aromọláràn wọ́n sùn pẹ̀lú àwọn bàbá wọn ẹlẹ́yìn òsíwájú oníwájú ọ̀kan yìí. Gẹ́gẹ́ bí ètò, gẹ́gẹ́ bí àṣà ìlú Ìjẹ̀ṣà, wọn ò sí nínú ìlú nílẹ̀ Yorùbá tí yóò tún ìtàn kọ. Parí lára àwọn ọba aládé ilẹ̀ Yorùbá tí wọ́n pa àwọn ọba ìran Yorùbá tán, tí wọ́n pa àwọn kì í sọmọ Odùduwà. Àrí lára àwọn ọba nílẹ̀ Yorùbá tí wọ́n ń gbìyànjú àti tún tàn kọ láti yọra wọn kúò lábẹ́ Ilé Ifẹ̀. Ṣùgbọ́n ohun tó múnú mi dùn òun ni pé ọ̀pọ̀ ìlú tí mo ti dé nílẹ̀ ayé tí mo wá tàn lọ, gbogbo wọn náà la padà tọpa wọn padà sílùú Ilé Ifẹ̀. Ó túmọ̀ sí pé ìtàn tí mo sọ ń jò ní òótọ́ àtòdodo ni ó sì fìdí múlẹ̀ dáadáa. Ńbẹ̀ yẹn kọ́ la wá ń lọ lénìí. Ńgbà tí wọ́n ń bọ̀, wọ́n kó bí àbàtà, wọ́n kó rógbó, wọ́n kó àtàrí, wọ́n sì mú ọtí dání pẹ̀lú àgbò. Ń fi hàn yín, ṣùgbọ́n ká tó lọ bẹ̀rùn, bí wọ́n ṣe mú wá sí ìlú Ilé-Ifẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni àkọọ́lẹ̀ fi yé wa wípé bákan náà ni wọ́n ṣe mú lọ sọ́dọ̀ Alára Tìlára, wọ́n mú dọ́dọ̀ Ajérò, Wọ́n mú délé Ọ̀ràngún Òkè Ìlá, wọ́n mú dọ́dọ̀ ọba Ọ̀bẹ́ní, wọ́n mú dé Ọ̀yọ́ Aláàfin àti àwọn ìlú kan tí wọ́n jẹ́ tìjẹ̀ṣà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kò burú. Gẹ́gẹ́ mo sọ, ó yẹ kí a sọ díẹ̀ nínú ọ̀rọ̀ kábíyèsí, ṣùgbọ́n kó lè yá wa, ká lè láǹfààní àti pé àwọn nǹkan kan dáadáa, màá kà bí wọ́n ṣe kọ sílẹ̀. Tá a bá wá ṣe àyípadà rẹ̀ séwì, á wá ṣe àtúnṣe àti àtúnlò ẹ̀. Ọba Dr. Gabriel Adékúnlé Aromọláran the second, PhD CFR, the Ọwá Ọbọ̀kún Àdìmúlà of Ìjẹ̀ṣà land. Ìyẹn ti jẹ́ kó yé ọ wípé Ilé Ifẹ̀ wọn ti lọ, gbogbo ìlú tán ti ń jẹ Ọwá, Ifẹ̀ wọn ti lọ, ìta Ọwá ń bẹ ń fẹ̀, Àdìmúlà lọ́làpalàdọ̀ Ifẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Born on October 13, 1937, a writer, teacher and publisher of about 100 books, most of which were the official titles of the WAEC for its O and A levels examinations. He ascended the throne in 1982 by succeeding Oba Peter Adeniran Olatunji Agunlejika II between 1912 to 1982. Oba Aromolaran is the first Nigeria Oba to hold a PhD in economics. His first book, Economics for West Africa, was published in 1966. A collaborative effort with his friends Alabi Ogun and Araoye Oyebola. Owa Aromolaran left the old Oyo State Civil Service to become a full-time publisher on December 1, 1971, and established the Aromolaran Publishing Limited, a firm he ran till he ascended the throne in 1982. His pen never lost its power and his proclivity of writing has never waned, even as paramount ruler of the Ijeshas. Ọba Aromolaran, Chancellor, Federal University of Technology, Yola, has written and published 14 educational books since ascending the throne. Then wọ́n kọ list àwọn ọba, ṣùgbọ́n mi ò fẹ́ gbà kókò rárá. Wọ́n dẹ̀ sọ̀tàn Ìjẹ̀ṣà bẹ̀ dáadáa, so mi ní fẹ́ lọ síbẹ̀ yẹn náà nísìnyí, kó mọ̀ bàdí pé ara sọ 40 àìhàn yẹn gbẹ̀fà, iye aṣọ ti tán. Àwa níjọ́ 7 òní láfàṣọ òun jó, iye aṣọ ti tán. Àkọ́kọ́, mo fẹ́ jẹ́ ká kọ́kọ́ wo fídíò yìí. Credit to Nigerian Television Authority Ìbàdàn, NTA Ìbàdàn, àwọn ni wọ́n ní credit o. Fídíò wọn ni mo fẹ́ lò yìí o. Ẹ jẹ́ àjọ wò ó.
Thousands of people today watched the 40th Owa Obokun Adimula of Ijesha land, Oba Adekunle Aromolaran II, receive his instrument of appointment and staff of office. The ceremony was performed by the Oyo State Governor, Chief Bola Ige. Staff reporter Dotun Onibokun was there and filed this report.
The new Owa Obokun of Ijesha land, Oba Adekunle Aromolaran II, was born in 1937 at Ilesha in Oyo State to Oba Aromolaran I, the then Owa of Ijesha land, who ruled from the year 1920 to 1940. Oba Adekunle Aromolaran II, an educated elite, holds a master's degree from an accredited university in the United States. His installation as an Oba not only qualifying him as the rightful one, it also accredited him as an educated Oba with high intelligence, capable of handling the political and socio-economic affairs of the Ijesha land.
A town with a population of about 180,000 people, is centrally located between Oshogbo, Ijebu-Jesha, Osu and Ijeda. As traders and farmers, the Ijesha people are hard workers with much dedication to their trade, a trend that have gave them the label of Oshomalos because of their introduction of the hire purchase system into the Nigerian business several years ago. At least 20,000 people were gathered here to witness the presentation of the staff of office to the new Oba. Police officers who number more 200 worked very hard to control the stubborn crowd who refused to listen to any order. The atmosphere, which became very hot with little or no space for fresh air, led one or two people to collapse from suffocation. Many invited dignitaries like the leader of the Unity Party of Nigeria, UPN, Chief Obafemi Awolowo, Deputy Governor of Oyo State, Chief S.M. Afolabi, many Obas from Oyo State, chiefs, commissioners, legislators, and many more were present here. Just before the Oyo State governor delivered his speech, the UPN leader, Chief Obafemi Awolowo, delivered a short and precise speech in Yoruba to congratulate the new Owa Obokun of Ijesha land. In addition, he urged the Ijesha people to join hands with the new Oba to build a viral and dynamic society. And reinforcing Chief Awolowo's opinion, appealed for unity among the Ijeshas and promised that his government will provide moral and financial support for the people of Ilesha.
We must concede the fact that any house divided against itself will fall and slide irretrievably down the slippery slope that leads to the abyss of anarchy and chaos. I therefore appeal to all Ijeshas to eschew bitterness, rancor, and strife, and to work with all the energies we can muster to make this dawn of a new era one that will consolidate unity in Ijesha land and be the harbinger of economic progress, peace, and harmony. I wish to seize this opportunity to appeal to all Ijesha people to rekindle their indomitable self-help spirit for which they are well known. The Ijeshas cannot afford to be left behind in the race for progress. I share the views of those who feel that we need in Ilesha here a more befitting palace. The plan currently being hatched, which relates to the building of a modern palace for the Owa Obokun, should receive the unequivocal support of all Ijesha sons and daughters, both morally and financially. As an Ijesha chief and son, I promise to contribute my humble quota towards the building of this modern palace for the Owa Obokun as soon as the palace fund is formally launched.
After his speech, the governor presented the instrument and the staff of office to the new Oba.
I now have the great personal honor, privilege, and personal satisfaction to deliver to Owa Obokun Adimula of Ijesha land this beautiful staff of office, and our prayer is, long may he reign.
Then the new Oba stood up to thank all the invited dignitaries and all the people who were present at the occasion for making this day a success.
I'm grateful to all Ijeshas, wherever they may be, for specifying the qualities and qualifications they wanted their new Owa to possess. In this wise, they gave the kingmakers some guidelines in their onerous task, and that strategy has no doubt worked wonders, having regard to the fact that fact and firm action in respect of the selection process were undertaken. It is in this regard that I'm grateful to the kingmakers who never allowed the influence of money to dazzle their eyes, but were able to listen to public opinion As the new Owa Obokun Adimula of Ijesha land.
Ká dúpẹ́ lọ́wọ́ Nigeria Television Authority, NTA Ìbàdàn, fún fídíò yẹn. Now, tẹ́ bá wò dáadáa, ẹ máa rí wípé Ọba Adékúnlé Aromọláràn, ńgbà tí wọ́n gà pèrè ń jò ní bí àná ló ṣe rí. May 20 oṣù karùn-ún ọdún 1982 ni wọ́n ń fọ̀pá àṣẹ lé wọn lọ́wọ́. Gómìnà àgbà náà, òun náà ni Olóyè Àjíbọ́lá Ìgè, ọmọ wọn lẹ́sà òkè Ìjẹ̀ṣà ló náà, kọ́lọ́hún dẹlẹ̀ fèèyàn rè. Olóyè olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ náà ń bẹ ń kalẹ̀ lọ́dún náà lọ́hùn-ún. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yìí, Ọba Adékúnlé Aromọláràn ńlọ ẹ̀sẹ̀ fẹsẹ̀ pa lẹ́nujọ́ mẹ́ta yìí. Àwọn méjì tó kù ti lọ tipẹ́. Kí lọ́jọ́ orí èmi àti ẹni 1982? Primary two ni mo wà lọ́dún náà, 1982 tá à ń sọ yìí, lélẹ̀ tó túmọ̀ sí pé à ń dàgbà sí i. Bó ni wọ́n ṣe rí ńgbà náà, rúdúrúdú báyìí náà ní kónkóló. Ṣùgbọ́n nísìn èmi lélẹ́yìí, bílẹ̀ tí ń sún tilẹ̀ mọ́, tilẹ̀ ń sún tilẹ̀ mọ́, lọ́jọ́ ń ṣe títọ́jọ́ ń yípo, ńlọ́jọ́ tá a jẹ́ èèyàn ń súnmọ́ wa, lọ́jọ́ tá a kò láyé náà ń súnmọ́ wa. Sí jẹ́jẹ́ mọ́ wáyé mọ́yà di ayé mú níwọ̀nba. Mo wá sọ̀rọ̀ débì kan, mo ní láti Iléṣà lọ́hùn-ún wọ́n mú nǹkan ètùtù wá sílé Ifẹ̀ látàrí Ọba Adékúnlé Aromọláràn tó wàjà. Wọ́n mú nǹkan ètùtù wá sílé bàbá wọn. Ẹ já wo fídíò yẹn náà kó lè wà nínú ìtàn.
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹjọba tá a gbà ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní á máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣeé ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sásìkò sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough ìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a lè kẹ̀rà láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́ òun fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá.
Kọjá ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ̀rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +234 915 049 1170 tàbí +234 915 049 1169, tó fi mọ́ +234 703 185 4347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní appscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o, èé ṣe.
Àwa sọ fún yín, àwa kí bàbá wa wípé nípa ti ọwọ́ Ọbọ̀kún ilẹ̀ Ìjẹ̀ṣà, a wípé kú ayọ̀ o, bàbá wa ó fi ẹsẹ̀ pa Ọba Adékúnlé Arómọláràn Òtútù bí Ọ̀sùn Adélé tejiteji. Àwa sọ fún bàbá wa Ọọ̀ni, Ọọ̀ni Ọ̀jájá kejì, kábíyèsí.
Ẹ sì máa gbé yẹn dání o, ẹ gbé obì yẹn wá, ẹ fọwọ́ yẹn lé lórí.
Gbogbo ẹ̀ la fà tó pé péré, gbogbo nǹkan ẹ̀ lára tó pé pérépéré.
Ó ti pé pé ẹ wọn ní ńlá ní èsì tẹ̀tẹ̀ síbí kan ní ẹ ó sáwọ náà àsáwọ̀ ni.
Mẹ́ta ni, mẹ́ta ni wá.
Àsáwọ̀ ni.
Àdìgbò bí mi.
Àsáwọ̀ ni. Èso ló bẹ̀ ẹ ó wà náà, ẹ wà náà.
Kábíyèsí aláṣẹ. Kábíyèsí aláṣẹ. Bàbá bàbá Ẹnìtàn Ògúnwùsì. Ẹ̀fọ́ ọmọdé ìjòyè àfàgbà ló. A rí àwọn èèyàn wa láti ilẹ̀ Ìjẹ̀ṣà láti wá àwọn ọmọ yín láti ilẹ̀ Ìjẹ̀ṣà láti wá kí kú ayọ̀ ti bàbá wa náà Àròmọláràn Gabriel Adékúnlé Àròmọláràn tí wà ilẹ̀ Ìjẹ̀ṣà wípé wọ́n fẹsẹ̀ pa. Nídìí èyí, a bá wọn yọ̀ pé n ò sí láàkúfà fún wọn, kò ní jákúfà fún yín o. Gbogbo ẹ̀yin lóye pátá, ìgbà tí bàbá Àròmọláràn lọ, á dẹ̀yìn lọ́rùn. Ọlọ́run àwa yan lòmíì fún yín. Ìdílé tó kàn kò ní síjà, kò ní síta o. Á tulẹ̀ Ìjẹ̀ṣà pẹ́ o. Ẹ ní dààmú o. Ohun burúkú ò ní wọlé Ìjẹ̀ṣà o. Ayọ̀ ayọ̀ àti Ifẹ̀ àti Ìjẹ̀ṣà gbogbo ẹ̀ máa já sí o. Kábíyèsí aláṣẹ o.
Àṣẹ bẹ́ẹ̀.
Sí bàbá wa, bàbá wa Ọọ̀nirìṣà. Ẹ̀mí yín á gùn o. Ẹ ṣe púpalẹ̀mọ́ ọdún ọlọ́jọ́ o. Á dẹ̀ yín lọ́rùn o. Àwọn ọmọ yín láti ilẹ̀ Ìjẹ̀ṣà tún dé o láti wá ṣàlàyé tí bàbá wa Adékúnlé Aromọláràn tó fẹsẹ̀ pa àsìkò tó lọ yìí á dẹ̀ Ìjẹ̀ṣà lọ́rùn o. Ọlọ́run á yẹ ẹlòmíì tuntun fún wọn. Á dẹ̀ lọ́rùn o. Ilé tó kàn, ìjàmbá ò ní wọ bẹ́ẹ̀ o. Obì wọn rèé o.
Ẹ fa àgbò yẹn síwájú díẹ̀. Kábíyèsí aláṣẹ o. Ẹ kú ọdún o. Ẹ ní rí wàhálà, ẹ ní rí ìdààmú o. Àwọn èèyàn ọmọ yín láti ilẹ̀ Ìjẹ̀ṣà tí wọ́n jẹ́ olóyè bàbá wa Ọwá Àdìmúlà, wọ́n wá kí n kó ayọ̀ fún ti ọba Adékúnlé Aromọláràn, Ọwá ti ilẹ̀ Ìjẹ̀ṣà. Àgùntàn mú wá tóbi tọ́tí òun rèé o. Ẹsẹ̀ màálù ni màálù fi ń rìn bí wọ́n ti máa pa ẹni fẹsẹ̀ yín rìn lọ bí wọ́n ti máa pa. Ẹni rí wàhálà, ẹni rí ìdààmú. Àní tẹnu gbó bí ọwọ́ o. Ẹ mú dáadáa o. Ọ̀yá, ọ̀yá, wá gbà o. Ẹ má fi lọ. Ẹ má fi máa mú mi. Ẹ máa wúre.
Tó ẹ káàbọ̀ padà. Ní tí wọ́n pè ní àṣà nu, ní tí wọ́n pè ní ìṣẹ̀ṣe nìyẹn, ní tí wọ́n pè ní ẹ̀tọ́ nìyẹn. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀. Èdè àti àṣà Yorùbá ńlọrẹwà jù jákèjádò àgbáńlá ayé. Ẹjẹ́ àjùmọ̀ gbé lárugẹ torí òní kọ́, torí ọ̀la àwọn ọmọ wa ni o. Ìdí ni pé bàbá tó ta àgbàdo tó rẹ́rìn-ín, ọmọ ẹ̀ ọ́ dákọ̀ tí ó sunkún o. Orò tá a bá sì ń ṣe tá a bá ń lọ́mọ kéékèèké sẹ́yìn, kò sí méjì, irú orò bẹ́ẹ̀ máa ń parun ni. Èdè àti àṣà Yorùbá dùn ju kó parun lọ, ó rẹwà ju kó parun lọ, ó wuyì ju kó parun lọ, ó ní àpọ́nlé àti ọ̀wọ̀ ju kó parun lọ. Ẹ já gbìyànjú láti gbé lárugẹ. Ẹ má dàbí àwọn ọba kan òkè ọ̀hún tí wọ́n ń dojú egbò délẹ̀, tí wọ́n ń po àṣà wa mẹ́rùkù. Ìtàn onígbàgbé wọn. Ẹni tó tún lù ṣe, ìtàn arántí ẹ̀. Ẹni ó bàlú jẹ́, ìtàn onígbàgbé ẹ̀. Ẹni ó tẹ̀lúdó, ìtàn rántí ẹ̀. Ẹni ó túlù, ìtàn onígbàgbé irú wọn. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Kọ́lọ̀ ń dá ẹ̀mí sí. Tọ́lọ̀ ń bá fún mi lórí ọ̀fẹ́, n ó ṣe àkóónú ìtàn ìgbésí ayé bàbá wa Ọba Aromọláràn sínú fọ́nrán fún àrọ́mọdọ́mọ wa. Títí ìgbà náà, ẹ má gbàgbé nípa pírójẹ́tì FM rédíò mi bí tí mo ti nílò ìrànlọ́wọ́ ẹ̀yin tọ́lọ́run bá ṣẹ́gi ọlà fún láwùjọ, ẹ̀yin ẹlẹ́yinjú àánú tọ́lọ́run bá máa ń fomi àánú ẹ̀dá sí lọ́kàn. Àjùmọ̀bí ọ̀kan tàánú ẹni orí rán sí ni níṣe ni lóore. Bọ́ ọ bá gbọ́ pé rédíò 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 project, ó mọ̀ pé dàńdógó kọjá àbínú dá. Mi náà mọ tí ó dé tí mo fi dán kíkí wo, ṣùgbọ́n ambition ni, àlá ni. Ọlọ́run ọba ní sọ́dọ̀ọ́tọ́. Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní àbá ní di òtítọ́, ojo ni kì í jẹ́ ká dáa. Ara máa bẹ nínú ẹlòmíì, ìbẹ̀rù kì í jẹ́ kí wọ́n lè dáa. Ara ń bẹ́nu tèmi, ó wù mí, mo fẹ́ dáa, mo fẹ́ kí àlá mi ó dòótọ́. Ìdínú tí n ò fi sójo. Mi ò lágbára láti dá ṣe fúnra mi. Béèyàn bá rẹni bá lọ́la kì í yá, ń bá rẹni kún mi lọ́wọ́, n ó tètè gbẹ́rù dókè. Mo nígbàgbọ́ nínú Ọlọ́run tó dọ́sọ̀. Ọkàn mi ò tẹ̀tí, ọkàn mi ò yí gbé, àbí ọkàn mi ò yín jẹ́, ọkàn mi ò mì. Mo nígbàgbọ́ wípé yóò dọjọ́ kan tí ń padà sórí ètò báyìí tí.
Tí mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tí mo wá dúpẹ́ lọ́wọ́ èèyàn gidi. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo nílò ìrànlọ́wọ́ èèyàn 500 tó máa fún mi ní ₦100,000. Bó bá jù bẹ́ẹ̀ lọ, mi ò mind. Tó bá ju 500,000, tó bá ju ₦100,000 lọ fẹ́nì kọ̀ọ̀kan, mi mind. Tó bá ju èèyàn 500 lọ, mi ò mind. Ìdí ni pé owó tí mo ní ìdí gangan bíi ₦200 million ni. Kò tí wá sí lásìkò yìí tí nǹkan ti wọ́n. Kẹ́yìn tó sọ pé òun ní radio station, ó gbọ́dọ̀ ní permanent site, ó dẹ̀ láwọn blocks nínú ẹ̀ lélẹ̀, tó túmọ̀ sí pé department oríṣiríṣi ló gbọ́dọ̀ wà ń bẹ̀ kíjọba ó tó approve ẹ̀ gẹ́gẹ́ bí rédíò. Kò ṣeé yá lè ṣe because a rí mast mọ́lẹ̀, kò dẹ̀ sẹ́ni tó fẹ́ ya ẹ́ nílé tí ó gbà kẹ́rí mast mọ́ta òun. So gbogbo àwọn nǹkan yìí, generator ni, generator ńlá dẹ̀ ni, inverter ni, transmitter ni, oríṣiríṣi àwọn nǹkan tó wà nínú studio àti building ló jẹ́ kó tó bẹ́ẹ̀. So ẹ ti rí i pé ọkọjá èjìká tó sìn yìí, ọkọjá apá tínrín, alápá tínrín tán ní dí àṣẹ àdéṣọkàn oníṣẹ́ tó ń ṣe apá tínrín náà wúlò, ṣùgbọ́n ẹrù yẹn kọjá agbára mi. Kò jówó fàájì lọ lọ́dọ̀ ẹlòmíì, 100 million gan ojú tẹ́lòmíì fi ń ra nǹkan fún girlfriend ẹ lọ. So tọ́lọ́n bá fomi àánú mi sí yín lójú, tọ́lọ́n bá ran yín sí mi, ẹ jíṣẹ́ ń tì má lóore. Ẹ fẹ́ jẹ́ ká sọ̀rọ̀ láti gbà ká nọ́mbà mi, já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Bó bá jáka nọ́mbà mi gangan lè fẹ́ gbà, 0515373753, 0515373753. Ó kọ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, The Values Heritage Ventures, DE Values Heritage Ventures, báńkì GT Bank, GT Bank, GT Bank. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀, mi ò ní wáyìntì lágbára Ọlọ́run, iná ò ní tán wó yín bẹ́ẹ̀ ni lágbára Ọlọ́run, torí pé ẹ ṣe mí láàánú, ẹ̀ ní kàn dààmú láṣẹ Èdùmàrè. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV, Awikonko TV, Awikonko TV, Ẹwà Èdè Yorùbá TV fún àyọkà, Awikonko TV fún ewì, Ẹwà Èdè Yorùbá TV fún àyọkà, Barrister Idan Chamber fún Councillor Arena, ètò tí èèyàn ti ń kẹ́kọ̀ọ́ gidi ni. Ibẹ̀ yẹn lẹ ti máa rí Barrister Idan, lọ́ọ̀yà tí wọn ò pè sí, tí wọn ò kọ́ sí bá tọkọ̀ lára ẹ̀ sí bá, the only senior advocate of my room. Ibẹ̀ yẹn lẹ ti máa bá mi pàdé. Bákan náà ni fáwọn ọmọlẹ́yìn Jésù Kristi tí wọ́n fẹ́ gbádùn Bíbélì ní àkàgbádùn lédè Yorùbá tó yanrantí, ẹ bá mi pàdé pẹ̀lú Yorùbá Audio Bible pẹ̀lú Àkàndá Ọ̀rọ̀ Awikonko, Yorùbá Audio Bible, Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Títí dìgbà míì tájọ pàdé, ń ní gbọ́bi sí ẹ̀ ní gbọ́bi sí mi, àtẹ̀mí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra. God bless you. Ó dàbọ̀ ná.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ní Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àti Ṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún àkàndá ọ̀rọ̀ Awíkonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awíkonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.